Ẹ lọ sílẹ̀ kọ̀dọ̀ ní àwọn. Ó di tú. Bàbá tẹ̀sí mọ́lẹ̀. Kí ni ìrí ti tú o? Láti ìjọba dá kó. Ẹ̀mí bọ́ ọlọ́jà kù.
Wọ́n ní
Náà ká máa sọ̀rọ̀ kó máa jó.
Ẹ dábàá ká ràn mí lọ́wọ́.
Sórí kó kó mọ́lẹ̀.
Adẹ́sẹ́sẹ́ kan tí ń bọ̀.
Ẹnu ẹni la fi ń pè tèmi dire pé títí ẹ dire pé títí ẹ dire lẹ́nìí. Àdúrà mi gbà. Mo tọrọ ìkólọ́ mi kó padà, ó padà. Mo tọrọ àlàáfíà, ó dé bá mi. Mo tọrọ ìtẹ̀síwájú àti ìdàgbàsókè, ó dé bá mi.
Ẹ̀dọ́ lọ́la nínú Nàìjíríà yìí ẹ̀ bá wọ́n tó kọ̀.
Ogun bá mi ṣe, ogun bá mi ṣe, ogun bá mi ṣe, ibi táwọn mi kò sí o, ìgbìyànjú kò gbà, ogun bá mi ṣe.
Ọọ̀ni ni mo jẹ́, oore ọ̀fẹ́ mo rí gbà. Mo rí fìrífìrí iṣẹ́ Olódùmarè. Olódùmarè fẹ́ràn mi. Gbogbo gba arúnmọlẹ̀ ó jìkọ̀tù, igba mọ́lẹ̀ ó jìkòsì. Áńgẹ́lì.